Bàbá wa tí ń bẹ lọ́run, a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ dára. A fògo fún yín torí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́. A dúpẹ́ fún àǹfààní tí ẹ tún fún wa nínú ọ̀sẹ̀ tuntun yìí. A dúpẹ́ fún oore ọ̀fẹ́ tá a rí gbà tí a fi ń jẹ́ ọmọ yín. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ gbọ́ ọpẹ́ wa. A dúpẹ́ nítorí pé ọ̀rọ̀ yín ó sì wà láàyè. Nípa ọ̀rọ̀ yín lẹ fi dá wa. A dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ yìí yóò ṣiṣẹ́ nínú ayé gbogbo àwọn olùgbọ́ ètò yìí. Yóò dẹ̀ bẹ̀ gbogbo ọkàn kọ̀ọ̀kan wò. Yóò ṣiṣẹ́ ìyípadà, iṣẹ́ ìmúláradá, iṣẹ́ ìwòsàn, ìtọ́ni àti ìgbàlà. Bàbá, lórúkọ Jésù, Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Gbogbo àmì ogun nínú ayé ẹnikẹ́ni tó ń wò mí lónìí, ọ̀run parẹ́ lórúkọ Jésù. Wọ́n gbàdúrà pé kí Olúwa kó gbé lékè àwọn ọ̀tá, kó fi àánú tó tayọ kó fi báyìí ṣe, kí gbogbo àmì táyé fi sí ńlá kọ́lọ́run parẹ́ lórúkọ Jésù. Bẹ́ẹ̀ ni yóò rí. Ògo ni forúkọ Ọlọ́run wa. Lórúkọ Jésù ní a gbàdúrà. Mo kí wa kú ọjọ́ mẹ́ta. Mo gbàdúrà pé gbogbo ẹ̀yin olùwo ètò yìí, bóyá ẹ̀yin tẹ́ ẹ ti ń fọ́lọ̀ wa tẹ́lẹ̀ àtẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ fọ́lọ̀ wa, mo gbàdúrà pé ire àti àánú yóò máa tọ̀ yín lẹ́yìn. Ọlọ́run tí máa ń bá ní ṣe, tí máa ń ṣe láṣeyọrí, yóò ṣe tí láṣeyọrí. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé a máa ń gbọ́rọ̀ nírú ọjọ́ bí eléyìí, àmì ogun lára rẹ, àmì ogun lára ọmọ rẹ, àmì ogun lórí iṣẹ́ rẹ, àmì ogun nínú ayé rẹ. Àmì yìí, àmì burúkú látọ̀dọ̀ èṣù, látọ̀dọ̀ ẹ̀mí àìrí, àmì máa ń wá through àfọ́fà àwa èèyàn. Nígbà tí èèyàn bá ṣàìgbọràn sí ọ̀rọ̀ Ọlọ́run, tàbí tí èèyàn tí ò bá tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, tàbí tí èèyàn téèyàn ò ṣe tí Olúwa wí, àmì máa ń wọnú ayé yẹn o. Ẹni táàmì bá ti wọnú ayé rẹ̀, ọ̀rọ̀ rẹ̀ ò kì í sábà lójú. Yóò máa sáré ká, yóò máa gbìyànjú, kò ní bá. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó fi solution, ó fi sí ọ̀rọ̀ yìí, àmì ogun láyé rẹ̀. Ohun tí mo fẹ́ kó mọ̀ ni pé níbikíbi tí àmì bá wà nínú ayé rẹ̀, báwo ló sì fẹ́ bọ́? Ọ̀nà wo ló fẹ́ gbà bọ́? Báwo ló ṣe tayọ? Báwo ni ọ̀rọ̀ rẹ̀ ó ṣe lójú? Báwo ni ọ̀rọ̀ rẹ̀ ó ṣe di nǹkan ńlá? Àmì ogun láyé rẹ̀. Ẹ jẹ́ ká wo ibi kíkà yìí ní ọ̀sẹ̀ yìí. Ẹ jẹ́ ká wo ìwé Jòhánù, ìhìnrere ti Jòhánù orí kẹsàn-án, ìhìnrere ti Jòhánù orí kẹsàn-án. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kínní. Jésù Kristi lélẹ́yìí, bí ó ti ń kọjá lọ, Jésù ń kọjá lọ. Ó ń kọjá lọ nítorí ìyanu tó fẹ́ ṣe. Yóò kọjá láyé tiẹ̀ náà. Ó ń kọjá lọ nítorí pé ó fẹ́ mú àmì ogun kúrò lára rẹ̀. Ó fẹ́ mú kúrò nínú ilé rẹ̀. Ó fẹ́ mú kúrò níbi iṣẹ́ rẹ̀. Ó fẹ́ mú kúrò nínú àgọ́ ara rẹ̀. Bí ó ti ń kọjá lọ, bí Jésù ń kọjá lọ tó fẹ́ ṣe iṣẹ́ agbára nínú ayé rẹ̀, tó fẹ́ pa gbogbo àmì àmúbọ́rẹ́, àmì kórìíra, àmì ìpọ́njú. Bí ó ti ń kọjá lọ, Jésù ńgbà tó bá ń kọjá, iṣẹ́ ló lọ ṣe. Ìgbàkigbà tó bá pé Jésù wábì kan, ó fẹ́ fi agbára àti ìyanu hàn. Ta ni Jésù? Ẹni tó máa ń gbá ogun mú, tí máa ń ṣẹ́gun, ẹni tí máa ń borí ogun, ẹni tí èṣù, ọ̀tá, ogun ìdílé tó bá gbọ́ ohùn rẹ̀ báyìí, wọ́n á wárìrì. Bí ó ti ń kọjá lọ, ó rí ọkùnrin kan tí ó fọ́jú láti ìgbà ìbí rẹ̀ wá. Ogun àtinú ìbí, ogun àtìgbà kékeré, ogun alénimọ́dẹ̀yìn, ogun afàsìkò ẹni ṣòfò, ogun afìyàjẹ láì nídìí. Ọkùnrin yìí àtìgbà tán ti bí ló ti ń la ogun kọjá. Ìwọ náà ó lè lámì ogun lára. Kọ́ pé látìgbà tán ti bí ọ náà ti fi sí ọ lára. Ẹlòmíì ń bò bá fẹ́ ṣàṣeyọrí náà máa ń fi sí lára. Ẹlòmíì gbà tó bá ṣàṣeyọrí tán, torí wọ́n fẹ́ bí ṣubú, wọ́n á fi àmì ogun sí lára. And then àmì burúkú yìí, kò sẹ́ni tó rí tí ò kì í mọ̀ pé àmì wà lára ẹnìkan. Níbikíbi tó bá rí táàmì ogun máa ń bẹ lára rẹ, níbi àwọn kan bá bá ṣẹ́ dé kó o tó rìnrìn àjò, àwọn tó bá bá rìnrìn àjò, wọ́n á tún kọ̀ǹtínú iṣẹ́. Àmì ogun lára rẹ. Jésù wàá rè, ó ń kọjá lọ. Jésù rìn lọ́jọ́ yẹn jẹ́ ẹ̀ ni. And then mo sọ fún pé ìyanu tó bá ti rìn lọ, agbára ni, ògo ni, àánú ni. Ó máa ń fàánú hàn fún yàn láti mú àmì ogun kúrò nínú ayé yàn. Wọ́n ń fọmọ́ dọ̀ láàmú, wọ́n ń fìwọ́ gan darẹ̀ láàmú. Àìsàn ní ṣá, ọmọ náà àìsàn ní ṣá, ọmọ fẹ́ gòkè, ọ̀fẹ́ jẹ́yàn, wọn ò jọ ráàyè lọ. Wọ́n ń kégbe ọmọ ológo fún ọ. Àmì ogun òjògo ọ sọ̀rọ̀ o. Torí bí àmì ogun bá ti wà, ògo ò ní sọ̀rọ̀. Àánú yóò mọ sá fún yàn. Àmì ogun lára rẹ̀. Ìwọ lẹni náà tí Olúwa fẹ́ gbà lé ni o. Tó bá gbà ọ́, tó yanjú ọ̀rọ̀ ayé ẹ, ọ̀rọ̀ rí ó dẹ̀ rí, ọ̀rọ̀ rí ó dìyanu. A máa forúkọ tuntun pè ọ́. Àmì ogun lára rẹ̀. Jésù ń kọjá lọ. Ẹni yìí, Láti inú ìbí ló ti fọ́jú. Ọjọ́ ogun tí bàbá àtìyá ti ń fèsì, wọ́n jagun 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 lórí ẹ̀wọ̀n òrìjà. Òun fúnra ẹ̀ náà wà ń dógun jà. Mo fẹ́ kó o mọ̀ pé lénìí tọ́lọ́n bá gbẹ̀ lénìí, ogun ti tánu o. Bọ́tà àmì wo ló wà lára rẹ̀? Àmì ìkọ̀sílẹ̀, àmì ìkórira, àmì ìpọ́njú, àmì ìjákulẹ̀, àmì kọ́mọ èèyàn mọ́ bàálà pàdé, àmì òṣì, àmì àìsàn, àmì kéèyàn mọ́ tẹ̀gbẹ́, àmì kéèyàn mọ́ tọ́gbà, àmì kéèyàn mọ́ lákòjọ. Àmì ní o tó bá ń ṣiṣẹ́ tí ò yọ tó lákòjọ, àmì ní o. Àmì ní o tó bá ń lépa tó ń nàgà tó ò débi ọ̀fẹ́ dé, àmì ní o. Àmì ní o tí wọ́n bá ń pè ọ́ lọ́mọ ológo bọ̀ tó gun ọ̀sọ̀ láyé rẹ̀, àmì ní. Àmì ogun láyé ọmọ rẹ̀. And then àwọn èèyàn máa ń sọ pé ah, bí bàbá ṣe rí lọ́mọ ṣe rí. Ọ gbọ́dọ̀ kọ́ o, ìwọ gbọ́dọ̀ ìyípadà gbọ́dọ̀ dínú ayé tiẹ̀ tí ògo ilé yóò fi jáde látara rẹ̀ dípò àmì ogun. Jésù rèé o, òun ló ń kọjá lọ yìí o. Ọmọ yìí ó ti dòbí ẹ̀ láàmú, ó ti wà ní ojú kan, kò mọ bó ṣe fẹ́ gbégbà mọ́. Ẹ wọ́ ẹsẹ̀ kejì, ìṣòro rẹ̀ ó ya àwọn ọmọ ẹ̀yìn lẹ́nu. Ìṣòro rẹ̀ dẹ́rù bà àwọn ọmọ ẹ̀yìn. Irú ìṣòro wo ló ń là kọjá? Ọlọ́run lè gbà ọ́. Irú ìṣòro wo ló ń là kọjá? Ọlọ́run lè yọ ẹ́. Ọlọ́run lè ṣílẹ̀kùn àánú fún ọ, lè gbé ọ dìde, ó lè sọ ọ́ di púpọ̀, ó lè fààyè gbà ọ́ níbi wọ́n ti sọ pé ó sáàyè. Àmì ogun lára rẹ̀, Ọlọ́run ó parẹ́ lónìí. Gbogbo àmì ogun àti iṣẹ́ ogun, Olúwa ó bàjẹ́. Ẹ wọ́ ẹsẹ̀ kejì, àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bi í léèrè wípé, olùkọ́ni, ta ni ó dẹ́ṣẹ̀, ọkùnrin yìí níbi tàbí àwọn òbí rẹ̀ tí a fi bí ní afọ́jú? Kì í ṣe pé Ọlọ́run dá aláfọ́jú, ṣùgbọ́n ìwà ayé rẹ̀, ìwà ayé tó ti lámì nínú ni. Àmì pé kò ríran, àmì pé kò gbọ́ràn, àmì ni o. Gbogbo tí ń já àìsàn nú ayé yín, gbogbo tó ń dógun nú ayé yín, àmì ni o. And then bí àmì bá wà, Olúwa ló wọ́n pa àmì rẹ̀, Olúwa ló wọ́n tẹ̀lé àmì bá, Olúwa ló wọ́n fi àmì ṣòfò nú ayé ẹ̀. Irú àmì ogun wo ló ń jẹ́? Ọwọ́ ogun wo láyé gbélé ọ lórí? Agbára ogun wo náà fi ń jà ọ́? Ṣèṣe pé òun mú ogun, òun jogun bí ẹ ń jẹsùn? Kò sí bí ó dé tó sì tẹ́wọ́ gbà, ẹni tẹ́wọ́ gbà dẹ̀ ni ọ́, ẹni ológo ni ọ́. Ọ yọ ọmọ yìí lẹ́nu, ìbéèrè náà béèrè wọn kàn tí ẹ̀ wá solution sọ̀rọ̀ ààrẹ torí pé ogun yẹn ti tóbi jù lójú wọn. But kò sógun tó tóbi lójú Jésù o. Ìgbà tí pásọ̀ bá kọ̀, tí wòlíì bá kọ̀ ẹ̀, tani wàhálà ẹ̀ ti pọ̀ jù mọ́ bá tiẹ̀ lọ sí wọn nìkan ni mọ́ yà wọ́n lẹ́nu mọ́. Jésù ń bẹ fún ọ. Nígbà tí bá kọ̀ ẹ̀, tára bá kọ̀ ẹ̀, ẹ̀gbọ́n àbúrò bá kọ̀ ẹ̀, Jésù ń bẹ fún ẹ. Ìgbà táwọn èèyàn bá ló kú bí ó gbégbà, Jésù ń bẹ fún ẹ. Àmì ní o, àmì ní ọjọ́ rọ́nà lọ, àmì ogun dẹ̀ ni. Àmì ní o, àmì ní ọjọ́ jẹ́yàn, àmì ogun ni. Àmì ní o, àmì ní ọjọ́ làlúyọ, àmì ogun ni. Àmì tó ń bá ọmọ ẹ jà, òun ló fọmọ ẹ sí ojú kan. Àmì tó ń bá lè rẹ jà, òun ló fà tí lè fi ń dàrú. Àmì ogun lára rẹ, Ọlọ́run ó pa àmì náà rẹ. Gbogbo ohun tí ń jẹ́ ogun àti àmì, Ọlọ́run ó sọdá sí lórí ayé rẹ. Ilẹ̀kùn ó ṣí, àmì ó dìde. Wọ́n ti tọ̀ Jésù wá, wọ́n ti bi Jésù léèrè o. And then wọ́n bi pé ta ni Jésù ní àfògo Ọlọ́run hàn lára rẹ. Ìwọ làmì ogun bá jà, ògo Ọlọ́run àfọ̀n lára rẹ. Ìwọ làmì ogun bá jà, àfògo Ọlọ́run hàn lára rẹ. Jésù wá dáhùn lóhùn. Jésù dá sùn pé kì í ṣe nítorí ọkùnrin yìí dẹ́ṣẹ̀ tàbí òbí rẹ̀, ṣùgbọ́n kí a lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Ìgbà wo ni iṣẹ́ Ọlọ́run ó pa àmì ogun rẹ̀ lára tiẹ̀? Òní ní o, kò ní dọ̀la o. Ìwọ ló wà gbàdúrà, ìwọ ló wojú Ọlọ́run, ìwọ ló béèrè Ọlọ́run pé Olúwa, pàmì ogun rẹ̀ lára mi. Ó dẹ̀ tún lè pè mí lórí nọ́mbà mi ká tún jọ gbàdúrà papọ̀. Ó lè pè mí, ó lè jẹ́ mo tún lè sọ́nà fún ẹ kí n wojú Ọlọ́run fún ẹ lórí fóònù. Ìtura dẹ̀ dé. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ níbí, níta rí bí ìyanu ni o, ògo ni o, adùn ni o. Jésù ń sọ fún ọmọ ẹ̀ pé ẹni ọ̀dẹ̀sẹ̀ o, ẹni tá a ṣẹ̀ṣẹ̀ bí, òbí rẹ̀ ọ̀dẹ̀sẹ̀ o, bọ̀ ká lè fi iṣẹ́ Ọlọ́run hàn lára rẹ̀. Kí ni iṣẹ́ Ọlọ́run tá a fi hàn lára rẹ̀? Ìyẹn ni pé Jésù fẹ́ mú lára dá gbogbo ohun tó jẹ́ ìṣòro láyé rẹ̀ lónìí, òpin ó dé bá lórúkọ Jésù. Àmì ogun àti iṣẹ́ ogun, òpin ó dé bá. Ẹ wọ́ ẹsẹ̀ karùn-ún, ẹsẹ̀ karùn-ún. Níwọ̀n ìgbà tí mo wà láyé, èmi ni ìmọ́lẹ̀ ayé. Jésù ń bẹ láyé o, because ẹni tó ti kú tó jíǹde ni, ó sì ń bẹ láyé o. Ó ń bẹ láyé rẹ, ó lè ṣe láyé rẹ, ó lè gbà ọ́. Nǹkan mẹ́ta mo fẹ́ kó mú gbọ́. Ìkíní, báwo ló ṣe gbàgbọ́ sí nínú Jésù? Ṣé o gbàgbọ́? Ìkẹta, ǹjọ́ gba ìyìn rere gbọ́? Ọ̀tọ̀ ní ká gba Jésù gbọ́, ọ̀tọ̀ ní ká gba ìyìn rere gbọ́ o. Àwọn kan gba Jésù gbọ́, wọn ò gba ìyìn rere gbọ́. Sọ gba ìyìn rere gbọ́. Ìkẹta ni pé ǹjọ́ nífẹ̀ẹ́ láti bọ́? Ǹjọ́ nífẹ̀ẹ́? Ẹ wo ẹsẹ̀ kẹfà. Nígbà tí ó sì wí bẹ́ẹ̀ tán, ó sì tutọ́ sílẹ̀, ó sì fi itọ́ náà sí amọ̀, ó sì fi pa Ó sì fi pa afọ́jú náà lójú, ó sì wí pé, lọ wẹ̀ nínú adágún Sọ́àmù. Ìtumọ̀ èyí jẹ́ rán lọ. Nígbà náà ni ó sì gba ọ̀nà rẹ̀ lọ, ó sì wẹ̀, ó sì dé, ó sì ríran. Ìwọ náà ó rí ìyanu. Gbogbo ọwọ́ ogun lára rẹ, àmì ogun lára rẹ, Olúwa bàjẹ́ lórúkọ Jésù. Gbogbo iṣẹ́ ogun láyé rẹ àti agbára ogun láyé rẹ, Olúwa sọdásán lórúkọ Jésù. Gbogbo àmì ogun tí òjò rọ̀nà lọ lónìí, ẹ̀jẹ̀ Jésù parẹ́ lórúkọ Jésù. Á tọpinpin níbo làmì wà lára rẹ. Ibi àti mọ̀ ń sọ̀nà nìyẹn o. Ibi àti mọ̀ ń wojú Ọlọ́run, pè mí kí n sọ̀nà fún ẹ, kájọ gbàdúrà papọ̀, ká wo bí àmì wà àti bá mi ò ṣe lọ. Solution wà fún ọkùnrin o, yóò wà fún ọ̀nà o. Solution wà fún àwọn òbí rẹ̀ nípa ọkùnrin, yóò wà fún ọ̀nà o. Àwọn ará àdúgbò rẹ̀ wá ń bí pé àsóòtọ́ ni àbẹ̀rọ̀, sóòtọ́ ni àbẹ̀rọ̀. Tó bá di ọjọ́ 8, á tún mọ continue lórí ibi abádé yìí, because mo fẹ́ kó o mọ ọ̀pọ̀ nǹkan nípa nǹkan yìí. Ṣùgbọ́n ẹnu tó gbọ́ ìgbàdúrà, ìyanu ó wọrí, ògo Ọlọ́run ó wọrí, ó jà náà, gbogbo ilẹ̀kùn tọ́ta tì, Ọlọ́run ó ṣí lórúkọ Jésù. Gbogbo àmì tán fi bọ̀ tó ìjọ oró lórí tí òjò bá rà nípàdé, ọ̀ràn kàkó. Àlàáfíà fún yín.
Àwa táwọn ojú Olúwa fún nǹkan kan láti gbà tipẹ́tipẹ́, owó ló ń fẹ́, ọmọ ló ń fẹ́, àlàáfíà ló ń fẹ́, ìgbéga lẹ́nu iṣẹ́, tàbí ó fẹ́ gba visa lọ sókè òkun ìlú òyìnbó, ipò kan ló ń fẹ́. Ẹ̀yin tí ẹ wà lókè tí ẹ kò fẹ́ jábọ́, má dààmú kiri mọ́ o, ohun tó nílò rèé. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ́nà Ìkọrẹ́, olú ìjọ mímọ́ Sẹ̀lẹ̀ Gospel, àṣeyànjú o, àdúrà rẹ ti gbà o.
Àmín lórúkọ Jésù. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ, Sẹ̀lẹ̀ Gospel, Òkè Ìràpadà Parish. Àkókò díẹ̀ bí ìmọ̀nà wà tó ń tán ìṣòro ayé onípojúpo. Àkókò díẹ̀ tí yóò tó ẹ láti kúrò nísàlẹ̀ bọ́ sí òkè. Àkókò díẹ̀ tó tó láti tún ayé rẹ ṣe, gba ẹ̀tọ́ rẹ fún ẹ níbi tó há sí. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Àwọn tó ní ẹ̀rí ayọ̀, testimonies, kò ní orí méjì. Àṣẹ ìpè ló fọ̀hún agbára sínú ayé wọn tó fọwọ́ Ọlọ́run sọ̀kalẹ̀. Ṣiṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu ńlá. Àkókò díẹ̀ pẹ̀lú wòlíì Rúbẹ̀nà Ìkọrẹ. Olú ìjọ mímọ́ kò ní ṣe tiẹ̀ náà tì lórúkọ Jésù. Àmín.
Àdúrà rẹ ti gbà o,